Loud. Obìnrin tá a sọ̀rọ̀ ẹ̀, ìyá aláàánú ẹ̀ ni. Báwo ṣe máa wish pé kó kú náà?
Yóò mọ̀ pé ifá kú la dá fájá, ta ni kó lọ mú orí ẹkùn wá láàyè kó fi bọ̀ rí.
Kò síbi tí ọwọ́jà Ṣàngó òde o, bó ṣe wà yìí ojú wà lára ẹ̀. Kò fi báyá jíṣẹ́ sílẹ̀ ló lè fi ṣèlú, bí bẹ́ẹ̀ kọ́ wàá gbà.
Àbẹ̀kúbẹ̀kú ikú gbọ́ ọ̀run má kánjú, gbogbo wa là ń bọ̀. Ìrìn àjò ẹ̀dá láyé láti bí fàákìràkìtà lọ́jọ́ tá a ti bí ni. Ibẹ̀ ni ìrìn àjò ẹ̀dá ti bẹ̀rẹ̀. Tá a bá wá débùsọ̀ ẹni ni ìrìn àjò ẹ̀dá pin láyé. Nǹkan bá ṣe sílẹ̀ láyé ó máa bẹ̀rẹ̀.
Èmi mo sọ Babájídé ṣerú eléyìí.
Èyí tí Táíwò Bello kọ sílẹ̀ ń la sọ di tàn tá à ń ròyìn yìí o. Ìrìn àjò ní sinimá tí gbogbo NTP pátápátá ṣe láti fi tọ́jú ọmọ, aya, ẹbí, tara tó fi sílẹ̀. Sinimá tó gbọ́ pé ayé ọ̀la wálé láti London láti fi ṣẹ̀yìndé Táíwò Bello, Fúnṣọ́ Adéolú, Ọpẹ́yẹmí Ayéọ̀lá, Fẹ́mi Adébáyọ̀, Yétúndé Wùnmí, Ricardo Àgbọ̀, Akin Lewis, Bímbọ́ Thomas, Dàmọ́lá Ọlátúnjí, Ẹ̀ríẹ́ntà Kòsọ́kọ́, Kúnlé Adégbìtẹ́, Liz Da Silva, Alẹ́ Ṣábì, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, Tọ́pẹ́ Balẹ̀, Rose Olówó, Regina Chukwu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. As directed by Muideen Sasiliu, Ìrìn àjò lórí fídíò CD, ẹ má ra pirated copy o. Marketed by Lola Express Nigeria Limited, 129 Nnamdi Azikiwe Street, Ìdúmọ̀tà, Lẹ́kọ̀ọ́. Distributed by Great Anoluwapo Films, 143 Nnamdi Azikiwe Street, Ìdúmọ̀tà. Also available at Freedom Films ní Ìdúmọ̀tà bákan náà. Ìrìn àjò by late Taiwo Bello, ẹ rà á kẹ́ ẹ wà ní kánjúkúta yàtọ̀ mú àmì o. Ó mà ṣe.
Owó tó wà nínú ejò tẹ́ ń wò yẹn kó tó ta gbọ́n o.
Wo sórí ẹni tí àkànjú bá mú lọ́wọ́, òun gangan ló máa mọ̀ pé ilẹ̀ máa ń pẹ́ kó tó mọ̀, because him go dey think say, ah, I got to carry this hand go hospital.